This is the day the Lord has made. We will rejoice and be glad in it. We appreciate you, God, for making this program possible. May your name be praised in Jesus' name. This program is coming from Family Outreach Ministry and Foundation, the ministry that talks about the family, the husband, the wife, and the children, the youth who are nation builders. I pray that in the mighty name of Jesus, every sickness, every problem in your home, in your family, in your life will disappear as you hear the word of God in the mighty name of Jesus. Shall we pray?
Our Lord and our God, we thank you so much. We give you all the praise.
Yes, Lord.
Thank you for the life of Family Outreach.
Thank you.
Thank you for the life of our listeners over there. And thank you for giving us opportunity even to come to the air. Lord, it is your doing and it is marvelous in our sight. Father, we say receive all our praise in the mighty name of Jesus. For the opportunity we have given to us, we are not taking this opportunity in vain.
Amen.
And so, Lord, we release ourselves unto you. We say, Father, pass through us in the mighty name of Jesus and reach your people in Jesus' name.
Amen.
That which you have for them today, O God, dish out according to the needs of your people in the mighty name of Jesus.
Amen. Amen.
Just meet them at the point of their need and prosper their life in Jesus' name. Lord, at the end of this program, take all glory and your name alone will be glorified. And praises will be to your people. In Jesus' mighty name, I pray.
Amen. You are welcome in Jesus' name.
Ẹ káàbọ̀ ní orúkọ Jésù Kristi.
It is our pleasure to have you on this program.
Inú dídùn wa ni láti rí i pé ẹ̀yin náà wà lórí ètò yìí pẹ̀lú wa.
The Lord will seriously bless you and bless your home.
Ọlọ́run yóò bùkún fún yín lọ́pọ̀lọpọ̀ àti ìdílé yín ní orúkọ Jésù Kristi.
All your heart pantings about your home will come to pass.
Àti gbogbo ohun tí ẹ̀ ń fi ọkàn dà níyàn lórí ayé yín àti ìdílé yín á wá sí ìmúṣẹ.
I prophesy according to the will of God for your life, it will come to pass.
A sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé yín pé gẹ́gẹ́ bí pípé ìfẹ́ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ ní ayé yín.
As many homes that are divided, separated from one another, the Lord will heal that home in the name of Jesus.
Fún àwọn ìdílé tán ti yapa ọkọ sí aya, aya sí ọkọ, Ọlọ́run yóò ṣe àtúnṣe irú ìdílé bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi.
Divorce is the order of the day. The Lord will heal your homes.
Ìkọ̀sílẹ̀ lohun tó wà lóde nísinsìnyí, Ọlọ́run yóò wo ayé yín sàn.
Feel I'm knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door.
Last week, we were talking about the responsibilities of the children to their parents.
Ní ọ̀sẹ̀ tó kọjá, à ń sọ̀rọ̀ nípa ojúṣe àwọn ọmọ sí àwọn òbí wọn.
We took time to encourage you children that are hot against your parents.
À á gbìyànjú láti gba àwọn ọmọ níyànjú, àwọn ọmọ tó dàbí ẹni wípé wọ́n ní ìkùnsínú kan tàbí ìkejì sí àwọn òbí wọn.
Your parents were not there for you, and so you have made up your mind that when you should be there for them, you won't be there for them.
Bóyá nígbà tí àwọn òbí rẹ kò ráyè tiẹ̀, ìwọ náà ti pinnu nínú ọkàn rẹ báyìí pé nísinsìnyí ìwọ náà kò sí nílé, ò ráyè fún àwọn òbí rẹ.
We have spoken to you that you are not an accident in the diary of the Most High.
Bákan náà láti bá yín sọ̀rọ̀ pé ẹ kì í ṣe àṣìṣe o nínú àkọsílẹ̀ Ọlọ́run.
I pray the mighty God who made the heaven and earth, who created you, will help you and will heal that injury, that wound inside of your heart in the name of Jesus.
A gbàdúrà pé Ọlọ́run ẹlẹ́dàá rẹ, ẹni tó dá ọ, á ṣe àwòtán ojú ọgbẹ́ yìí Nínú ayé rẹ ní orúkọ Jésù Kristi.
And if you remember, the first one we treated was honor your father and respect your parents.
Tó bá lè rántí, ohun àkọ́kọ́ tá a mójú mẹ́nubà nínú ojúṣe rẹ ni pé bu ọlá fún àwọn òbí rẹ kí o sì tẹríba fún wọn.
And we told you it is a word that comes from God with condition.
A sì jẹ́ kó yé ọ pé ọ̀rọ̀ tó jáde láti ẹnu Ọlọ́run ni èyí pẹ̀lú ìdí kan pàtàkì.
And the condition says that you may live long on earth
Àní ìdí pàtàkì náà ni pé kí o bá lè pẹ́ lórí ilẹ̀ alààyè
and that it may be well with you.
àti pé kí ó lè dára fún ọ.
This is highly important in your life.
Eléyìí ṣe pàtàkì nínú ayé rẹ.
And it is important to your parents as well.
Bákan náà ló ṣe pàtàkì sí àwọn òbí rẹ pẹ̀lú.
Because there is no parent praying that the children that he or she gives birth to will die when he is alive.
Torí kò sí òbí tó ń gbàdúrà pé ọmọ tí òun bí kó kú nígbà tí òun wà láàyè.
And it is not your own wish as well to die young.
Bẹ́ẹ̀ ni kì í sì ṣe ìfẹ́ inú ìwọ pẹ̀lú pé kí ìwọ náà lè kú ní kékeré.
So for you to live long, you must respect and honor your parents.
La fún ọ láti wá gbé pẹ́ lórí ilẹ̀ alààyè ní bu ọlá fún àwọn òbí rẹ kí o sì tẹríba fún wọn.
How do you honor and respect your parents?
Báwo lo ṣe lè bu ọlá fún wọn kó sì tẹríba fún wọn?
A lot of children, for you to honor your parents, when they talk, you don't talk back at them.
Fún ọ láti bọlá fún àwọn òbí rẹ tó bá ń sọ̀rọ̀, o ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ padà.
If you respect your parents when they talk, no matter what they are saying, whether good or bad, you have no right to talk back at them if you are showing respect.
Tí o bá bu ọlá fún àwọn òbí rẹ ní tòótọ́ tó sì fi èyí hàn, ohunkóhun yòówù kí òbí rẹ lè sọ, bóyá dáradára ni tàbí ìdàkejì, o ò lẹ́tọ̀ọ́ láti fèsì tí àwọn òbí rẹ bá ń sọ̀rọ̀.
Even when they are wrong,
Nígbà tó tiẹ̀ ṣe àṣìṣe pẹ̀lú,
just listen to them, let them talk.
ìwọ ṣáà tẹ́tí sílẹ̀, jẹ́ kán sọ̀rọ̀ tó fẹ́ sọ.
It is your responsibility to now go to them when they are not hurt to tell them this thing that you are thinking in your heart, that is not the way it is. Dad, Mom, I'm sorry if I have hurt you, but this is the real situation. You will now explain the situation. They will understand. And at that time, when they are no more angry, you will see, instead of curses, it will be blessing.
Ohun tí o ní ṣe ni wípé o ní fún wọn láàyè, jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí tán. Lẹ́yìn èyí, ìwọ máa wá padà lọ bá wọn. Bàbá, màmá, ẹ má bínú, bí mo ṣe rí rèé, ojú tí mo fi wò ó rèé, bó ṣe yẹ kó rí rèé. Wàá rí wípé nígbà tí wọn ò bínú sí ẹ mọ́ yìí, tí ìbínú ti kúrò ní ọ̀nà wọn yìí, àwọn pẹ̀lú wọn á lè fòye gbé ohunkóhun tí o bá ń sọ, àwọn náà á lè ríran rí ohun tí òun fẹ́, wọ́n á lè ṣe èyí tí o fẹ́ kán ṣe. Dípò tí wọ́n bá máa fi rọ òjò ègún lé ọ lórí, ìbùkún ló máa máa jáde láti ẹnu wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí súre fún wọn.
Why? Because you have honored them before people. You did not talk back. You did not argue with them. You have given them the respect that is due unto them. God is happy with you.
Nítorí kíni? O ti bọlá fún wọn lójú gbogbo ènìyàn, o ò sọ̀rọ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀, o dákẹ́ fún wọn, o bu ọlá fún wọn. Inú Ọlọ́run yóò dùn sí ọ, Ọlọ́run pẹ̀lú yóò sì bọlá fún ìwọ pẹ̀lú.
Oh, we have a lot of you young people, when your father or your mommy tells you anything, you will talk back, you will give. Your mommy has just said one thing, you will say 10 things, and you don't care. I remember a time a mother was correcting the child. You are in school. This your result is not good enough. The child looked at the parent, at the mother, and said, uh-huh, what do you mean? Do you see that? And the mother said, I am the one who gave birth to you. You are talking back at me. And the woman slapped the child in secondary school. The child just broke the glass with his fist, wow, and took it and cut the mother. What kind of child is that? You have not honored your parents, neither have you honored her.
A rí i pé àwa òbí a ní mú sùúrù pẹ̀lú àwọn ọmọ wa. Ọmọ tí kò bá bu ọlá fún òbí rẹ̀, ó kù díẹ̀ kí àtò. Fún àpẹẹrẹ, a rí òbí kan tó ń bá ọmọ rẹ̀ wí, tó sọ fún wípé ọmọ, èsì ìdánwò rẹ rèé, ní tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó, kò dára tó.
Ọmọ yìí bojú wẹ̀yìn, ó wo ìyá rẹ̀ ní nígbà náà ńkọ́, kí lẹ ní kí n ṣe? A rí wípé pẹ̀lú ìgúnpá rẹ̀ lásán ṣe ló mú ìgò tó fi gún ìyá, tó fi fọ́ ìgò tó fi gún ìyá rẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀, ṣé ó bọlá fún òbí rẹ̀ bí? Kò bọlá fún òbí rẹ̀.
You are asking for curses from your parents. Anybody who saw such thing will say, "Ah, this is a vagabond." Those words will come to pass in your life because you have not done it right.
Ìwọ ọmọ báyìí, ò bọlá fún òbí rẹ̀. Àwọn tó sì ń rí ọ pẹ̀lú náà, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí ọ lára. Wọ́n á ní ọmọ burúkú leléyìí, ọmọ tí ò lè ṣoríire leléyìí. Àwọn ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ yìí á sì wá sí ìmúṣẹ inú ayé rẹ̀.
So it is highly necessary that you honor your parents and give them respect. Sometimes your parents will say, "Oh, Bimbo, Wale, I want you to help me in washing the plates before I'm back and sweep the floor." You will look at your parents as if God has not created her. You are not honoring nor giving respect to your parents.
Ìwọ ọmọ tó ní láti bọlá fún àwọn òbí rẹ, o ní láti ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Lọ òbí tó pe ọmọ rẹ̀, "Bọ́lá, Wálé, bá mi fọ abọ́ yìí, bá mi gbálẹ̀ yìí kí n tó dé." Ọmọ yẹn wá bojú wẹ̀yìn, ó wo ìyá rẹ̀ bẹ́ni pọ́lọ́hún ti ẹ̀ṣẹ̀ dá rẹ̀. Ò bọlá fún ìyá rẹ̀, o sì tẹríba fún un.
Feel I'm knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door.
Such child, you are heaping curses upon your life and you are telling God, "Take me away before my time." And you are saying it will not be well with you. So children, please, as you hear the sound of our voice, those things you have been doing wrongly to your parents, that's your responsibility and your duty to respect them. Please pick it up again and ask God to come into your life so that He can change your life.
Irú ọmọ bẹ́ẹ̀, ò bu ọlá fún òbí rẹ tó nígbà tó bá hùwà báyìí. Ohun tó sọ náà ni wípé kí ègún kó wá sórí rẹ, kí a mú ọ lọ láìpẹ́ ọjọ́, kó má sì dára fún ọ. Nítorí náà, a rọ̀ yín, ẹ̀yin ọmọ, bí ẹ ti ń gbọ́ wa yìí, ẹ dìde, ẹ jí gìrì sójúṣe yín sí àwọn òbí yín, ẹ ṣe é bó ti tọ́ àti bó ti yẹ.
Some of you, when your colleagues and friends come around your house, how are you relating to your parents in the presence of your friends?
Ẹ̀yin àwọn ọmọ mìíràn sì ti wà, nígbà táwọn ọ̀rẹ́ wọn bá wá tàbí àwọn ojúgbà wọn bá wá bá wọn ṣeré, báwo ni irú ẹ̀yin ọmọ yìí lẹ ṣe ń hùwà sí àwọn òbí yín lójú àwọn ọ̀rẹ́ yín?
A child who does not respect his or her parents in the presence of his peer group, your peer group tomorrow will slap your mother because you have not respected or honored your mother. So for him to slap your parent tomorrow is more than free because you did not respect your own parents.
Irú ìwọ ọmọ tí ò bọlá fún òbí rẹ, tó kàn ń sọ̀rọ̀ bó ti tọ́ sí ìyá rẹ lójú àwọn ọ̀rẹ́ rẹ àti àwọn ojúgbà rẹ, mọ̀ pé tó bá dọjọ́ ọ̀la, irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ tàbí ojúgbà bẹ́ẹ̀ á gbá ìyá rẹ lójú. Tó bá sì gbá lójú, kò ṣe ohun tó burú, torí ìwọ pẹ̀lú gẹ́gẹ́ bí ọmọ ò bu ọlá fún ìyá rẹ, ò sì fi ọ̀wọ̀ fún ìyá rẹ. Torí náà ó lè ṣe tó jù bẹ́ẹ̀ lọ.
You have disrespected your mother, dishonored her before your peer groups. They too will dishonor and disrespect him. But when you honor your parents in the presence of your friends and colleagues, I am telling you, they will honor your parents, they will honor your mommy, they will honor your mommy even more than the way they honor theirs out there.
Ṣùgbọ́n ìwọ ọmọ tí ò bọlá fún ìyá rẹ, tí ò tẹríba fún wọn lójú àwọn ọ̀rẹ́ rẹ àti àwọn ojúgbà rẹ, mọ eléyìí dájú pé àwọn ọ̀rẹ́ àti ojúgbà yìí náà, wọn ní bọlá fún ìyá rẹ. Ṣùgbọ́n tí ìwọ bá jẹ́ ọmọ tó bọlá fún òbí rẹ, tó tẹríba fún wọn, àwọn ọ̀rẹ́ rẹ àti ojúgbà rẹ yìí, wọ́n á bu ọlá fún ìyá rẹ àti àwọn òbí rẹ ju bí wọ́n ṣe lè bu ọlá pàápàá fún àwọn òbí tiwọn ní ilé lọ.
I pray as you are hearing the sound of our voice, God will endow upon you grace and power to listen and to do, act what we are saying, what we are telling you in the mighty name of Jesus.
A gbàdúrà pé bí o ti ń gbọ́ ohùn wa yìí, Olúwa yóò fún ọ ní gbogbo oore ọ̀fẹ́ láti gbọ́, láti ṣe é ní orúkọ Jésù Kristi.
Another responsibility of a child to the parents.
Ojúṣe mìíràn ti ọmọ sí àwọn òbí.
Obey your parents in all things.
Ní gbọ́ràn sí àwọn òbí rẹ lẹ́nu nínú ohun gbogbo.
Colossians chapter 3 verse 20.
A rí èyí nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 20.
Lot of you are disobedient to your parents.
Ọ̀pọ̀ nínú ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ jẹ́ aláìgbọràn sí òbí.
And even I want to widen that scope a little bit.
Àti ẹ̀fẹ́ fẹ́lẹ̀ lójú díẹ̀ sí i.
Not your parents who gave birth to you alone.
Kì í ṣe àwọn òbí tá a bá ń sọ òbí nísinsìnyí, kì í ṣe ẹni tó bí ọ nìkan ni òbí rẹ.
A lot of people are responsible to training and teaching you, directing you, so that you will walk on the right path throughout the days of your life.
A rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tọ́lọ́run ti fi sí ọ̀nà rẹ láti tọ́ ọ, láti kọ́ ọ, láti darí rẹ bí o ti ń lọ nínú aginjù ayé yìí sí ipa ọ̀nà tó tọ́.
And these people are many around you.
Àwọn ènìyàn wọ̀nyí sì pọ̀ tó yí ọ káàkiri.
Every elderly person you meet in school, you meet in the house, your sisters, your brothers, those you meet in the market, those you meet anywhere at all, you will meet them. They are your parents because they are older than you.
Àwọn tá a sì ń sọ pé òbí rẹ yìí, àwọn ẹlẹ́ni tí ò ń ṣalábàápàdé bóyá nínú ilé ni, nínú ìjọ Ọlọ́run ni, nílé ìwé ni, nínú ọjà ni, nítorí tí wọ́n ti dàgbà jù ọ́ lọ, tí wọ́n ti tó ọ bí lọ́mọ, òbí náà jẹ́ fún ọ.
Sometimes your parents will say, "Oh, Damilola, please can you see my friend, she's coming. Run to her and take those things she is carrying." Some of you will look, "Mommy, me, I cannot do that. Ah, my friends will be seeing me."
Bóyá ṣe la dẹ̀ rí ìyá rẹ tó pè ọ́, tó ní ọmọ mi Dámilọ́lá, wo ọ̀rẹ́ mi ló ń bọ̀ yìí, yára lọ bá mi gba ẹrù ọwọ́ ẹ̀ kó gbé wálé. Wá ní, à màmá, màmí mi ò lè ṣe yẹn o, àwọn ọ̀rẹ́ mi á máa wò mí.
Who are those your friends that you are talking about?
Àwọn wo gan lọ̀rẹ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ gan?
That is hindering you and making you to disobey your mother.
Tó ń dí ọ lọ́nà tí ò jẹ́ kó gbọ́ràn sí òbí rẹ lẹ́nu.
Do you know what you are heaping upon your own head?
Ṣé o mọ ohun tí o tiẹ̀ ń fà sórí ara rẹ báyìí?
Curses.
Ègún ni.
No wonder a lot of people are carrying curses all around.
Àbájọ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń rú ègún kiri lóde òní.
Why?
Torí kí ni?
Because of disobedience to their parents.
Nítorí àìgbọràn sí àwọn òbí lẹ́nu ni.
They do not respect and honor their parents.
Wọn ò bu ọlá fún òbí, bẹ́ẹ̀ ni wọn ò tẹríba fún wọn.
And those people who are older or your guardian, whenever they talk, you talk back at them.
Àti àwọn tó dàgbà jù wọ́n lọ. Tàbí àwọn tó ń tọ́ wọn sọ́nà. Nígbà tó bá sọ̀rọ̀ kan, wàá náà sọ mẹ́wàá tẹ̀lé wọn lẹ́yìn.
This is not a good culture.
Eléyìí ò jẹ́ ìwà tó dára tó.
That is why we have spoken to your parents that they must train you, give you home training, and make you domestic.
Torí náà la ti fi bá àwọn òbí sọ̀rọ̀ wípé kó fún wọn lẹ́kọ̀ọ́ ilé, kó sì kọ́ ọ bí a ti ń ṣe nínú ilé.
Some parents will do it, but you children, you will disobey and not take those things.
Ọ̀pọ̀ òbí ń ṣe bẹ́ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹ̀yin ọmọ pàápàá jẹ́ aláìgbọràn tí ẹ ò ka àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí.
When you refuse to listen and obey your parents, you are heaping curses upon your head.
Ìgbà tẹ́ bá kọ̀ tẹ́ ẹ̀ gbọ́ràn sáwọn òbí yín lẹ́nu yìí, ẹ̀ ń rú ègún sórí ara yín.
When you talk back at them, you are saying that, "Lord, let my own child do that to me." That is what you are budgeting for.
Nígbà tí o bá ń sọ̀rọ̀ sáwọn òbí rẹ lára, ìwọ náà ń sọ pé Ọlọ́run jẹ́ kí ọmọ máa sọ̀rọ̀ sémi náà lára.
Some of you young people, children in the home, when your mommy says, "Please, can you help me sweep this place?" You look at your mother, "I cannot do it." Immediately, just like that.
Ìgbà míì ẹ̀yin ọmọ wọ̀nyí tí ẹ̀ ń gbọ́ wa yìí, àwọn òbí lè pè yín kó sọ fún yín pé ọmọ yìí jọ̀ọ́ bá mi gbálẹ̀ yìí, wàá dẹ̀ wò ìyá yẹn báyìí, wàá sọ fún padà pé èmi ò lè ṣe o, ò dẹ̀ lè ṣe náà nìyẹn.
Sometimes your parents may be sick, and your mommy may say, "Oh, please, Biola, can you help me prepare food? Your daddy will soon come back from work." And you will say, "I can't do it."
Bóyá ń ṣe ni òbí rẹ tiẹ̀ ṣe àìlera díẹ̀ ló wá pè ọ́, bàbá rẹ ò ní pẹ́ dé, jọ ọmọ yìí bá mi ṣe oúnjẹ lẹ̀ kí bàbá rẹ ro oúnjẹ tó bá dé. Àbí èmi ò lè ṣe o.
That is why we told you parents that you must be responsible in the life of your children.
Ìdí nìyí tá a fi ń bẹ̀ ẹ̀yin òbí náà sọ̀rọ̀ wípé ẹ gbọ́dọ̀ ní ojúṣe tí ẹ̀ ń ṣe nínú ayé àwọn ọmọ wọ̀nyí.
Some parents are responsible to their children in this area because they think the children will not do it as they will do it.
Wọ́n rò nínú ọkàn wọn pé Àwọn ọmọ wọ̀nyí wọn ò ní lè ṣe iṣẹ́ yìí bí ó ṣe dáa tó bí àwọn ṣe lè ṣe.
Feel I'm knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door.
If you are that kind of parent, you will kill yourself before your time.
Tí ìwọ bá jẹ́ irú àwọn òbí tó ń ṣe báyìí tàbí tó ń sọ báyìí, wàá pa ara rẹ kó láìpẹ́ ọjọ́.
So we beg you, please give these children the opportunity to do it. Get them involved. When they do it wrongly, take it upon you to correct them and tell them until they do it right. You will be on them. They may be angry, they may be annoyed, they may not like it, but be upon them until they do it. Then you are training them and training them for their good future.
Jọ̀ọ́ gba àwọn ọmọ wọ̀nyí láàyè, jẹ́ káwọn náà kópa, jẹ́ kó lè máa ṣe é lọ́wọ́ ara wọn. Tó bá tiẹ̀ ṣe é tó kù díẹ̀ káàtó, tán ṣe dáadáa tó, ojúṣe tìrẹ bí òbí òun ni láti rí pé o tún tọ́ wọn sọ́nà, sọ fún wọn pé kíní yìí ò dáa tó, ó yẹ lọ ṣe àtúnṣe títí tí wọ́n máa fi ṣe é lọ́nà tó tọ́ àti èyí tó yẹ. Nígbà èyí ni à ń sọ wípé ò ń kọ́ àwọn ọmọ rẹ fún ọjọ́ ọ̀la wọn.
When they cannot sweep well, give the broom to them. Let them sweep or let them vacuum the floor and see them do it right. When they do it right, tomorrow, without being there, they will be able to do those things. And then they are becoming domestic.
Ohun tí à ń sọ nìyí, bóyá ṣe ló tiẹ̀ fẹ́ kọ́ ọmọ gbálẹ̀, ọmọ yìí ò gbálẹ̀ yìí dáadáa, kò mọ bí a ti ń lo ìgbálẹ̀ láti fi gbálẹ̀. Oní dúró ti ọmọ yìí, kò rí pé ó ṣe é dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tó bá ti mọ̀ ọ́n ṣe dáadáa lẹ́ẹ̀kan, nígbà tó o bá tiẹ̀ sí ń bẹ̀, ọmọ yìí á ṣe dáadáa. Nípa bẹ́ẹ̀, òun kọ́ lẹ́kọ̀ọ́ lé nìyẹn.
So, young man, young woman, what we are trying to tell you is that even when your parents have failed in this area in your life, you must train yourself to be domestic, doing those things on your own.
Ohun tí à ń sọ náà nìyí fún ẹ̀yin ọ̀dọ́ àti ẹ̀yin ọmọ kéékèèké wọ̀nyí pé tí àwọn òbí bá tiẹ̀ kùnà, tí wọ́n fún yín lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ̀ kẹ́kọ̀ọ́ yìí látọ̀dọ̀ òbí yín wá, wọ́n náà lè tún ara rẹ kọ́, kọ́ bí a ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Gbìyànjú lọ́wọ́ ara rẹ, kọ́ lọ́wọ́ ara rẹ, kò sì di alára ara rẹ.
See your friends who know how to do these things. Befriend them. Get close to them. Learn how they do it. You too can do it in your own house.
Wá àwọn ọ̀rẹ́ rẹ, àwọn tí wọ́n mọ àwọn iṣẹ́ kéékèèké wọ̀nyí ṣe nínú ilé, fi wọ́n ṣọ̀rẹ́, sún mọ́ wọn, jẹ́ kó kọ́ bí a ti ń ṣe, bó ti ń kọ́, ìwọ náà máa fi sínú ìṣe, kó máa fi ṣìwàwù, kó máa ṣe láti ìgbà dé ìgbà. Nípa báyìí, wàá mọ ṣíṣe rẹ̀.
Some of you don't know how to cook, and it's becoming a very grievous thing in our generation. When you marry, you don't know how to cook. You are employing someone to come and help you cook. The husband sometimes will say, "I want to see you cook." When your husband says that, problem has come.
Nínú ẹ̀yin ọmọ wọ̀nyí, ọ̀pọ̀ tí ẹ̀ mú oúnjẹ ṣe nínú yín, wàhálà àti ìṣòro eléyìí mú wá, pàápàá lórílẹ̀‐èdè yìí lóde òní. Ọ̀pọ̀ àwọn ọmọ báyìí, nígbà tó bá wá ṣègbéyàwó tán, ìṣòro àti dáná á di wàhálà fún wọn. Àwọn á lọ máa gba àwọn èèyàn tó máa máa ṣe oúnjẹ fún wọn. Ṣùgbọ́n nígbà míì ọkọ gan lè wá yarí pé àní ìwọ aya mi, mo fẹ́ rí ọ pé ìwọ ló ṣe oúnjẹ tí a fẹ́ jẹ lónìí. Ìṣòro á bá dé.
We have seen and we have had a lot of families that because of this singular reason, they are divorced today.
A ti rí, a dẹ̀ ti gbọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ìdílé àwọn ọmọ òde òní tí wọ́n ń ṣègbéyàwó tó jẹ́ pé ìdí kékeré bá ṣe mẹ́nu báyìí òun ló tú ilé wọn ká, tí ó sì di pé wọ́n kọ ara wọn sílẹ̀ nítorí àìkò lè ṣe oúnjẹ bó ṣe dára.
The woman is not domestic and the husband does not like it. And because of that, a lot of problem in that house until they called it quit.
Obìnrin yìí ò mọṣẹ́ ilé kankan ṣe, ọkọ ò sì nífẹ̀ẹ́ sí i. Báyìí náà dẹ̀ ṣe ń rí mọ́ lọ títí tí ó fi mú ìpínyà wá láàárín àwọn méjèèjì bíi lọ́kọ-láya.
Because the lady has never done it when she was with the parents.
Kí ló fà á? Nítorí pé ọmọbìnrin yìí kò fìgbà kan ṣiṣẹ́ ilé rí nígbà tó wà lọ́dọ̀ àwọn òbí rẹ̀.
What do you think such a lady will do? She will ever be ungrateful to you as the mother because you were not there to teach her those things she should have known.
Irú ọmọbìnrin bẹ́ẹ̀ kò ní láyọ̀ nínú àwọn òbí rẹ̀, kò dẹ̀ lè dúpẹ́ kankan lọ́wọ́ ìyá rẹ̀ nítorí wípé ìyá rẹ̀ ò fi ẹ̀kọ́ yìí kọ́ nígbà tó sì wà lọ́dọ̀ rẹ̀ nígbà tí ó wà ní òun nìkan.
And that lady will ever say, "My mommy is the resultant cause of this problem in my life." And she will never be grateful to you.
Ọmọ ìyá mọ̀ nínú ọkàn rẹ̀ pé ìyá òun ló ṣe okùnfà ìṣòro tí òun ní ní ilé ọkọ yìí. Fún ìdí èyí, kò lè dúpẹ́, kò sì lè láyọ̀ nínú irú òbí bẹ́ẹ̀.
So I beg you, let us teach these children. And when mommy is giving you instructions, please listen and obey.
Ẹ jọ̀ọ́, a rọ̀ yín, ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ kọ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Nígbà tí àwọn òbí bá sì ń tọ́ yín sọ́nà, ẹ jọ̀ọ́ ẹ gba ẹ̀kọ́ kẹ́ sì gbọ́ràn sí wọn lẹ́nu.
Another point, making your parents happy.
Ohun mìíràn tá a tún fẹ́ mẹ́nubà náà ni wípé bí ọmọ ò ní mú inú àwọn òbí rẹ dùn.
It's highly important.
Ó ṣe pàtàkì.
No matter what they have sown into your life, you can do it better now.
Ohunkóhun yòówù tí àwọn òbí yìí ti lè gbìn sínú ayé rẹ, ìwọ lè ṣe dáradára jù wọ́n lọ.
You can make them happy, though they do not deserve it.
Ìwọ lè mú kí inú àwọn òbí rẹ dùn bí ó tilẹ̀ jẹ́ wípé ìyá yìí ò yẹ lẹ́ni tí a bá mú inú rẹ̀ dùn.
Because the Bible tells you to honor your father and your mother so that your days may be long, so that you will see good days. So just do what the Bible is telling you to do.
Bíbélì wípé ẹ̀yin ọmọ, ẹ bọlá fún àwọn òbí yín. Torí náà la ṣe ń rọ̀ ọ́ pé o ní bọlá fún àwọn òbí rẹ bí ó ti wù kó rí, kí o kàn lè mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ, kí ọjọ́ rẹ kí ó ba lè pẹ́ ní orí ilẹ̀.
I pray as you begin to look into this area of your life, honoring them, giving them respect, obeying them in all things, and making your parents happy by those things you do, I pray it shall be well with you.
A rọ̀ yín, ẹ̀yin ọmọ, pé bí ẹ ti ń ṣe nǹkan wọ̀nyí yóò dára fún yín: bíbu ọlá fún àwọn òbí yín, títẹríba fún àwọn òbí yín, gbígbọ́ràn sí wọn lẹ́nu, kí ẹ sì mú inú wọn dùn. Bí ẹ ti ń ṣe wọ́n yóò dára fún yín ní orúkọ Jésù Kristi.
From I, your regular hostess, Bisi Olowo and Remi Afolabi, we love you with the love of Christ. Till same time next week, God bless you.